Nínú òbò àfi bí àṣàsí àti èdè gbélé ìbádé ó dùn. Mo ní, ah, Àgbàlá dùn ẹ, bó lẹ ti ń dọ̀ra yín? Àwọn lọ sọ́tẹ́ẹ̀lì, ó lo face mask. Mo ní ṣé àwọn tó ń hòtẹ́ẹ̀lì tẹ́lẹ̀ lọ sí àwọn ọbẹ̀ wọn yìí wo, wọn ò ní social media nù lé wọn, ò ní fóònù lórí fóònù wọn ni, wọn ò ní fóònù. Ó ń dò yín, báwo ló ṣe ń dò yín? Ibo náà ti ń dò yín? Mo ní ṣé tọkùnrin bá ní pé kó máa bọ̀ lótẹ́ẹ̀lì, ìwọ mọ̀ kó fẹ́ dún ẹni àbẹ́ kì í mọ̀ pàdé mi lótẹ́ẹ̀lì sẹ́yìn mọ̀ kó fẹ́ dún yín, ẹ̀ mọ̀ lẹ́sìn gbogbo yín ṣe kó bọ̀ lẹ́ báyìí. Ọ̀tọ̀ ní cases oríṣiríṣi. Kí daddy wá sùn, kí daddy Àgbàlá wá sùn sórí bẹ́ẹ̀dì, wá pé máa bọ̀ náà, daddy tí wá bá daddy ṣeré, daddy ti jílẹ̀, bó ṣe rí ẹ báyìí ló ti jílẹ̀. Mo ní, ah, daddy tún gùrù dé gbogbo, daddy tún gùrù dé gbogbo side yẹn ni. Ìgbà tí àwọn èèyàn ṣe rí, àwọn èèyàn wa, wọ́n ti dóko, wọ́n ti dóko gba, àbí wọ́n ti fi donation lọ dóko jìnnà kí wọ́n tó jáde síta wípé wọ́n dú àwọn, wọn ò lè jáde kí wọ́n sọ. Lẹ́yìn kan bá lòun lóyún, àtògùn State ló ti wá, ló bá ní lọ́jọ́ tó dóhun. Mo ní ṣé o níbi tá a fi ṣàpẹẹrẹ? Ló bá ní ẹ lọ́jọ́ tí Saheed Òṣùpá gbé generator wà ló dóhun, ló dùn ẹ. Ó ní ẹ níbo tí wá ń dé wá ní. Mo ní kí ló wá débẹ̀ látògùn State, kí ló lọ sí mẹ́ láti Èkó? Bá ní ẹ òun ṣe spa, òun máa ń ṣe facial kìíní kan, òun wá sọ fágbàlá wípé òun fẹ́ bá a ṣe. Àwọn á lọ sí Kòròdú nígbà tí wọ́n lọ ń ṣí ṣọ́ọ̀ṣì rẹ̀ níjọ́ gbogbo máa tán lọ ṣe ṣọ́ọ̀ṣì, wọ́n lọ ṣí ṣọ́ọ̀ṣì tó wà lọ́dọ̀ parí olódó gbogbo làgbàlá lónú hòtẹ́ẹ̀lì. Lọ́wọ́ nígbà tán parí revival àti daddy tí daddy the load tí daddy wa tán wàásù tán ní ṣọ́ọ̀ṣì ni daddy bá gba hòtẹ́ẹ̀lì lọ, làwọn bá ṣojú daddy. Nígbà táwọn ṣojú daddy tán ni daddy bá tún fi okó lu àwọn. Ṣé ẹ lo condom? Wọn làwọn lo condom ni. Ah, daddy wa dún ẹ nìyẹn, kí ló wá ṣe é bá lóun wá lóyún? Ẹ wọ́n mọ̀ tí daddy yẹn ti fa fọ́ ara ẹ̀ jẹ. Daddy yẹn ò lóyún bó àgbàlá dò ó wá padà wá sọ pé òun lóyún. Mo ní, à, kí ló fẹ́? Ṣé wípé tẹ́yọ̀ bá lòun lóyún, ẹ máa kò bí pé kí ló fẹ́, kó má ní pé ìyá alájẹ́ ló sọ pé kẹ́nìkan lọ ṣàbọ̀ṣọ́ èmi èmi wá èmi dẹ̀ smart, kí ló fẹ́ kí n ṣe? Tó bá ní ẹ kí kan kò fẹ́ ṣí spa, kò fẹ́ ṣí spa, ó dẹ̀ máa ní ìdòwò bí i 10 million tó máa fi ṣí spa, tó máa fi ṣe nìkan. Mo ṣe àpàdà cast gẹ̀ yẹn wà gbọ́dọ̀ dó. Another person olódòun, òun lóyún, òun lọ́ṣẹ̀. Another person, ìyá alájẹ́ Àgbàlá dóhun ẹ̀ kí ni kò promise kó máa fẹ́ òun síta, kò fẹ́ òun. Ní, ah, ṣókùn láyé ni lórí ọ̀rọ̀ dídó yìí. Mo ní ṣé kìí ṣe pé níbi táwọn àáfàá ti ń gbà yanjú ságbàlá lélẹ̀, ṣé ìpé wọ́n ti fẹ́ dídó dídó? Mo wá bẹ̀rẹ̀ sí ṣèwádìí, kò sí tágbàlá odò, oríṣiríṣi àlejẹ́dẹ̀ ọlọ́mọ mẹ́fà wọn ní Àgbàlá dò. Mo wá bẹ̀rẹ̀ sí ṣe investigation. Mo ní ẹjọ́, mo fẹ́ padà, ṣé ó dó ìyàwó mú ìgbé? Ẹ̀bẹ̀rẹ̀ investigation. Mo wá bẹ̀rẹ̀ investigation. Abábẹ̀rẹ̀ torí mi ò ní parọ́, èyí tí ọba ṣẹlẹ̀ ní ó sọ, kò sí àìní bẹ́ẹ̀ kà bú bẹ́ẹ̀. Ẹni ká bá fẹ́ sọ pé mo sọ bẹ́ẹ̀ yàrá jẹ́ màdé ní kí n mọ́ bínú. Mo bá ṣe investigation, kò dó ìyàwó mú ìdè. Ṣùgbọ́n obìnrin kan bẹ́ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta, ọmọ kan lórí lọ́nà ọjọ́ mẹ́ta yìí, bóyá Deborah mi mo rí kan tí ń jẹ́ ìyá kan ló mọ ká ọmọ pólì wa, ó tún dókan náà ọmọ pólì odò lóyún. Mi ìmọ̀ bóyá yẹn mọ́ yóò wá padà fún lẹ̀. Mo yẹ má kò yí wa mọ́, kí ló dé? Ṣé òun nìkan ní Fada Ibrahim tí ó máa fọkọ́ bá gbogbo òlù jẹ́ ni yóò mọ̀ tó gba ọmọ wa tán? Kí lè lọ ṣe ń bẹ̀? Wọ́n ní ọ̀dọ̀ donation làwọn gbogbo yín lẹ wá lọ ń fi donation lẹ lọ fi ń gboyún, ẹ̀yin fi donation lọ fi ń dókó. Mo ní èèyàn ọmọ ọ̀dọ̀ ayé, ṣé àmọ̀ pé pásítọ̀ ní daddy ni? Ṣé àmọ̀ pé Olúwa ló pe daddy ni? Mo ní lóòótọ́ ẹran ara lè lò yán o, ṣé àpẹ́ ẹ̀ mọ̀ ni? Wọ́n bá ní rárá. Wọ́n bá bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ mi. Mo ní èèyàn burúkú ni gbogbo èèyàn. Mo ní jẹ́jẹ́ bẹ́ẹ̀ ni lẹ́yìn ọmọ ẹ̀ ẹ fẹ́ bá ṣe ìránṣẹ́ daddy jẹ́. Ṣé yóò rí pé àmì òróró tó wà lórí Rónkẹ́ ọmọ ìyá àbíjọ ara ilé ló wà lórí Àgbàlá Gabriel? Wọ́n bá ní rárá. Ṣùgbọ́n níwájú Ọlọ́run àti nínú iṣẹ́ ìwádìí tí mo ṣe, èyí téèyàn ò bá ṣe, mi ò ní parọ́ nítorí àtọ̀dùn. Game ni wọ́n gbáǹgbà náà, kò dó ìyàwó mọ́.